Ẹni tí ó jẹ́ alága fún ẹgbẹ́ Afẹ́nifẹ́re tí ń ṣe ẹgbẹ́ àgbà àwọn Yorùbá ní orílẹ̀-èdè Nàìjíríà, Olóyè Reuben Fásọ̀rántì ti pè fún ìfẹ́ àti ìṣọ̀kan láàrin àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ kí a lọ pàdé aṣojúkọ̀ ìròyìn tẹlifíṣàn Orísun bó ti mú eléyìí wá.
Ààrẹ ẹgbẹ́ àwọn àgbà ilẹ̀ Yorùbá Afẹ́nifẹ́re, Olóyè Reuben Fásọ̀rántì ti pe ìpè ìṣọ̀kan àwọn ọmọ káàárọ̀ oòjíire. Olóyè Fásọ̀rántì ló pe ìpè yìí lásìkò tí tẹlifíṣàn Orísun ṣe àbẹ̀wò sí ní ilé rẹ̀ tó wà ní ìlú Àkúrẹ́ wípé gbogbo ipá ni ẹgbẹ́ Afẹ́nifẹ́re ń sà láti rí dájú wípé ìfẹ́ àti ìṣọ̀kan jọba ní ilẹ̀ káàárọ̀ oòjíire.
Lẹ́nu ọjọ́ mẹ́ta, èmi àti àwọn àgbààgbà kan a ṣèpàdé. A ní ó yẹ ká rí àwọn tó kù ní Ògùn, ní Ọ̀yọ́, ní Ọ̀ṣun àti ní ìpínlẹ̀ Oǹdó. Ká jíròrò lórí pé báwo la ṣe máa máa ṣe kan. Ìkan ni wá tẹ́lẹ̀, ṣùgbọ́n ṣáṣọ mọ̀ pé ọ̀rọ̀ ayé yìí bá ń ba lọ díẹ̀díẹ̀, àwọn kan á pàkúta sí i, tó á dàrú. Tẹ́lẹ̀ rí a jọ ń ṣèkan náà ni, ṣùgbọ́n ní sáà kan àgbọ́ra rí. A tún wá gbìyànjú lẹ́nu ọjọ́ mẹ́ta yìí pé ká tún rí àwọn èèyàn wa ní Ọ̀ṣun, l'Ékòó, ní Ògùn State àti ní Ondo State ká tiẹ̀ wá jíròrò báwo la ṣe máa máa ṣèkan náà.
Ẹ̀wẹ̀, wọn kò ṣàìsọ nípa bí ìpàdé ọlọ́kan-ò-jọ̀kan ṣe ń wáyé láti lè jẹ́ kí àlàáfíà jọba láàrin àwọn olóṣèlú apá ìwọ̀-oòrùn orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú èròńgbà láti lè ṣe àgbékalẹ̀ ìpàdé àpapọ̀ àwọn ọmọ Yorùbá ní èyí tí yóò mú orílẹ̀-èdè tẹ̀síwájú.
Ètò yẹn wà nílẹ̀ báyìí, láìpẹ́ jọjọ àwọn máa gbúròó rẹ̀ láìpẹ́. Ètò wa ni pé gbogbo ẹlẹ́yàmẹ̀yà ká kóra pọ̀, Yorùbá fohùn ṣọ̀kan, wọ́n dẹ̀ sọ̀rọ̀ pẹ̀lú ohùn kan láìpẹ́ jọjọ.
Ó wáá fẹnu ọ̀rọ̀ rẹ̀ kò pẹ̀lú àmọ̀ràn sí gbogbo àwọn ọmọ Yorùbá láti fìmọ̀ ṣọ̀kan pé kí gbogbo àwọn olóṣèlú rí dájú wípé wọ́n ní ìfẹ́ àwọn ará ìlú lọ́kàn ní gbogbo ohun tí wọ́n bá ń ṣe.
Aṣáájú Afẹ́nifẹ́re, àgbà olùkọ́, mo dẹ̀ ti wà níṣẹ́ olùkọ́ tipẹ́. Tí n bá ń jáde, aṣọ Yorùbá ni máa ń wọ̀. N bá lọ sí ilé ìjọsìn, aṣọ Yorùbá ni máa ń wọ̀. N bá lọ sí ìpàdé, aṣọ Yorùbá ni máa ń wọ̀. Ẹ̀yin gẹ́gẹ́ bí àpẹẹrẹ pé àwọn ọmọ láti ṣàwòta nǹkan tá à ń ṣe. Kò síbi tí mò ń lọ sìn, aṣọ Yorùbá ni máa ń wọ̀. Wọ́n tẹ̀lé àwọn tó bí nígbà kan pé òkè wọṣọ Yorùbá ni, òkè wọṣọ òyìnbó ni máa ń ní. Ó pẹ́ tí mo ti ń wọṣọ Yorùbá gẹ́gẹ́ bí olùkọ́, kí tó di àgbà olùkọ́. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí aṣáájú Afẹ́nifẹ́re, aṣọ Yorùbá ni máa ń wọ̀.
Kò ṣàì pàrọwà sí àwọn ènìyàn ìpínlẹ̀ Ondo láti ṣe pẹ̀lẹ́ lásìkò ìdìbò tí ó ń bọ̀ ní ìpínlẹ̀ náà. Rájí Sekinat Ọláìdé ló ń jábọ̀ fún tẹlifíṣàn Orísun.